Gbogbo àwọn fírọ̀kù yìí, tẹ̀blígì ni, sùfíyà ni, sàlàfíyà ni, ṣíà ni, alùsùnà, gbogbo àwọn àlùfírákùl ìsìlámíyà yìí, gbogbo wọn náà ni wọ́n ń pèpè pé Ìsìláàmù làwọn ń pèpè fún, àmọ́ kó wá ló láṣejù. Ọ̀pọ̀lọpọ̀ àṣejù wọn ní já kọ̀ǹdẹ́mù àwọn ìrẹ̀rẹ̀ fúnikọ́kọ̀ọ̀kan. Ṣé ń gbọ́ mi yé? Nínú ìyàtọ̀ tí wọ́n ń bẹ láàrin alùsùnà àti ṣíà, ṣíà gbà pé khalifa Anabi wa Muhammad òun ni khalifa tu Rasul, àtàwọn ọmọ Ali àwọn ni kúlàfáwù Rasulullah. Sóyè yìí, àwọn ṣíà gbà yí pé ẹni tó jẹ́ àrólébà nábì òun náà ni Sayyidina Ali àtàwọn ọmọ ẹ̀. Àwọn alùsùnà gbà yí pé àrólé ànábì, àwọn àrólé ànábì àwọn ni Abubakar, Umar, Usman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ṣíà yìí, nínú àwọn àṣejù wọn náà ni pé àwọn ṣíà aláṣejù, tẹ́ ẹ bá dákọ̀ Abubakar létí wọn, wọ́n ní láàánú tún náà lè. Àwọn ṣíà aláṣejù, tẹ́ ẹ bá dákọ̀ Umaru létí wọn, wọ́n ní láàánú tún náà lè. Tẹ́ ẹ bá dákọ̀ àwọn kúlàfáwù àrọ́ṣìdùn létí wọn, wọ́n láàánú wọn. Àwọn ṣíà aláṣejù, tí wọ́n bá fẹ́ kírun, wọn èé kírun ní mọ́sálásí oníṣúfí àbí kí wọ́n kírun lérí lẹ́ẹ̀kan. Wọ́n gbà yí pé ilẹ̀ tó mọ́jú òun ni ilẹ̀ tí wọ́n pa Hùsẹ́nì sí. Àwọn ṣíà aláṣejù wọ́n gbà yí pé gbogbo ibi táwọn bá ti fẹ́ kírun, àbí káwọn mú òkúta ilẹ̀ ibi tí wọ́n pa Hùsẹ́nì sí ní Kágbálà, tábà wá fẹ́ kírun, òkúta àwọn ni wọ́n wàá gbé síwájú. Táwọn bá fẹ́ fẹ́ orí kanlẹ̀, eré òkúta àwọn ni wọ́n mọ̀ forí kan. Àwọn ṣíà aláṣejù wọ́n gbà yí pé gbogbo tásúà àti àṣúà ọjọ́ yẹn, àwọn ọmọ bí rántí Hussein ọmọ ọmọ ànábì. Wọ́n ṣe máa wá rántí ẹ̀ ọ̀gbọ́sẹ́. Báwo ni wọ́n ṣe máa rántí ẹ̀? Wọ́n gbà yí pé ẹni tí ó rántí Hussein ọmọ ọmọ ànábì, ìpakúpa tí wọ́n pa yẹn, àwọn náà gbọ́dọ̀ yọ ẹ̀jẹ̀ lára ara àwọn. Ẹ lọ gọ́gù rẹ̀, gọ́gù òsèlú yat. Ó ní wọn ẹlòmíì ò mú idà lọ́wọ́, wọ́n bẹ́ra wọn sí méjì, ẹ̀jọ̀ mọ̀ tú jáde. Ẹlòmíì ò lára wọn bíléèdì, ẹ̀jọ̀ mọ̀ tú jáde. Ẹlòmíì yóò gúnra rẹ̀ lọ́bẹ, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ jáde. Wọ́n gbà yí pé ẹ̀jẹ̀ tí ń jáde òun mọ̀ ṣe dú Hussein, àwọn bí rántí ikú tó pa Hussein. Àwọn ṣíà aláṣejù. Àmọ́ àti ṣíà mùsùlùmí ni wọ́n, àti tẹ̀blík mùsùlùmí ni wọ́n, alùsùnà mùsùlùmí ni wọ́n, sàlàfíyà mùsùlùmí ni wọ́n, tàsọ́wù sùfíyà mùsùlùmí ni wọ́n. Gbogbo ntẹ̀yẹ̀ bá ti ń ṣe làwọn á rí i pé àwọn èèyàn lẹ́nujọ́ mẹ́ta yìí ṣe rí gbogbo ẹ̀dá tí bá ti ń wá ọ̀nà tó fẹ́ fi fẹ́ bá ọ̀tá rẹ̀ jà. Àkọ́kọ́ ẹ̀ lọ́gbà yìí pé ọ̀tá bàbá ẹ̀yìn ọ̀tá ẹ̀yìn. Àwọn èèyàn wá bá ṣìkà Ádámù sọ̀tá títí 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 títí. Ẹ lẹ́nu dáadáa. Wọ́n bá ṣìkà Ádámù sọ̀tá títí. Ọlọ́run wá ní kí ṣìkà Ádámù jẹjà wọn. Ẹ̀ńtẹ́lómi ọmọ nu gbogbo ọmọ ṣèkà Ádámù tó bá ti wà lérí àga ṣèkà Ádámù, ẹni tó bá ṣèkà Ádámù sọ̀tá lánàá ni ó bá sọ̀tá. Àfi tọmọ bíbí ṣèkà Ádámù yẹn bá ya mùnáfìkì lókù.
Tí ọ̀gbọ́n rìsálà ṣèkà Ádámù yé ọ̀gbọ́sẹ́ tí ò ṣe kí ni o. Nígbà táwọn èèyàn gbọ́rọ̀ ọ̀tá dé ni wọ́n bá ní a Mudiru Markaz, wọ́n pẹ̀ra wọn ní ṣíà. Wọ́n ní Mudiru Markaz ṣíà ni wọ́n. Mudiru Markaz wọ́n ń bú àwọn sàábé. Làwa wò ó, kéèyàn tó dá sọ̀rọ̀ gbọ́dọ̀ wo ọ̀rọ̀. Làwa rí i pé àlọ́ kọ̀ọ̀rẹ́ ìkà, àlọ́ kò ṣe kí ni kọ̀ọ̀rẹ́ ìkà. Ẹni tó bá jẹ́ ìkà sí ọ, ẹni tó ètì rẹ, kò sírú àlọ́ tó lè sàlọ̀, kò ní fẹ́ràn rẹ. Ìbéèrè tá béèrè lọ́dọ̀ ẹni tó ní Mùdírù búsàbí, kó gbé kílípù kan jáde. Ìtàn ó ṣe kí ni, ó fojú hàn lẹ́yìn Ọlọ́run àtànábì rẹ̀. Kò sẹ́ni tí ò láṣìṣe. Kọ́dà Ọlọ́run kọ̀rẹ́ ti ànábì nínú Àlùkùránì pé abasa wọ̀táwálá àǹjáwù àmà kà á síwájú. Ọlọ́run sọ bá ànábì yìí pé abasa nígbà tí Abdullahi ibn Maktum wá bá ànábì, ànábì ń ṣe wáàsí fáwọn olówó lọ́wọ́, ń ṣe wáàsí fáwọn èèyàn, àwọn èèyàn, àwọn gbajúmọ̀, àwọn olóko lọ́wọ́. Lànàbì wá lérò yìí pé kìí ṣe pé ànábì yìí ń sọ́ọ̀tì Abdullahi ibn Maktum, afọ́jú ni, kò rí nà, àmọ́ òun ti jára lé bíi kéèyàn máa bára àta sọ̀rọ̀ lọ́wọ́, kó wá sọ fún ara lé pé ní sùúrù náà jẹ́ èsè tẹ́ pẹ̀lú.
Abasa wa tawalla.
Ọlọ́gbọ́n ńlá mọ́lẹ́nu Àlùkùránì pé ànábì abasa, ànábì fojú ro.
Wa tawalla.
Ànábì sì yẹ́yìn padà.
An ja'ahu al-a'ma.
Nígbà tí afọ́jú wá bá a, tara afọ́jú Abdullahi ibn Maktum.
Wa ma yudrika la'allahu yatazakka.
Ta ló fi mọ̀ rí ànábì yìí pé bóyá Abdullahi ibn Maktum òun ni yóò ṣe mímọ́ jù níbi gbígba ẹ̀sìn lọ́wọ́ ànábì?
Aw yadhakkaru fatanfa'ahu dhikra.
Àbí ta ló fi mọ̀ pé Abdullahi ibn Maktum òun ni ó mọ̀ ṣe ìrántí ìpèpè tó o bá pè wọ́n sí, tí ìrántí yìí tí ó sì ṣe láǹfààní? Ta lẹni tó kọjá àṣìṣe? Odidi ànábì wa Muhammadu o. Àníṣe àlọ kò ṣe kí ni kọ̀ọ̀rẹ́ ìkà. Wọ́n ní bàbá Mudiru búṣà abẹ́ nínú tẹ̀ gbogbo ilẹ̀ ka wọ́n kọ́ àti sọ̀fẹ́yì Aisha àti Ali, wọ́n ìyàwó ànábì àtọmọ ẹ̀gbọ́n ànábì, wọ́n fèsì ogun síra wọn. Àwọn sàábé kan kún Aisha, àwọn sàábé kan kún Ali. Kò sẹ́ni tó kọjá ìdínkù, kò sẹ́ni tó kọjá àṣìṣe, kò sẹ́ni tó pé tẹ́lẹ̀ láì lè kàmáà, Ọlọ́run nìkan ló pé tán. Ọjọ́ wo ni Mùdírù dákọ̀ Abubakar tẹ́lẹ̀ la'natullahi alayhi? Ọjọ́ wo ni Mùdírù dákọ̀ Umaru tẹ́lẹ̀ la'natullahi alayhi? Ọjọ́ wo ni Mùdírù dákọ̀, wọ́n dákọ̀ Usmanu tẹ́wọ́n ní la'natullahi alayhi? Ẹ lè gbọ́. Èébú wo ni bàbá Mùdírù Markaz ọ lẹ́nu? Èébú wo ni bàbá Mùdírù Markaz bú sàbí? Bàbá òbú sàbí. Mùdírù Markaz èyí sì ṣe ṣíà. Bàbá Mùdírù Markaz wọ́n èyí ṣe ṣíà.
Wọ́n ń ṣe tafsir lérí súnà tànàbí, wọ́n ń kọ́ máa ń kéwú lérí súnà àwọn sàábì ànábì. Wọ́n ròyìn Abubakar fún wa, wọ́n ròyìn Umaru fún wa, wọ́n ròyìn Usmanu fún wa. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àbòsí ti wọ̀ ọ́. Kí ni mo pè é? Ọ̀rọ̀ àbòsí ti wọ̀ ọ́. Kí ló àbòsí tó wọnú ọ̀rọ̀ yìí? Àti ọ̀tá ọ̀tá, àti ọ̀tá gángan, àti ọ̀tá bàbá, àti ọ̀tá Markaz. Ọ̀tọ̀lọ̀tá Markaz, ọ̀tọ̀lọ̀tá Sheikh Adam, ọ̀tọ̀lọ́yọ̀ ọ̀tá Mudiru. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Sheikh Adam ọmọ yìí pé ọ̀tá bàbá ẹni ọ̀tá ẹni ni. Gbogbo àwọn ọ̀tá yìí nílẹ̀ Yorùbá wọ́n wá parapọ̀, kọ́lá nílọrin yìí náà wọ́n wá parapọ̀. Wọ́n ní ntọ́kàn ni pé àfi káwọn dìbọ́ǹkì Markaz, káwọn destroy Markaz. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ wọn lórí íńtánẹ́ẹ̀tì, lérí Facebook, ẹ rí i pé ọ̀rọ̀ mítìnì ni. Wọ́n ti ṣe awo lérí ọ̀rọ̀ Mudiru. Awo tí wọ́n ṣe ni pé ọyá ìwọ náà sọ̀rọ̀ sí, ọyá ìwọ náà sọ̀rọ̀. Kóyà ẹni tí ó mọ̀ ọ̀rọ̀ sọ, wọ́n lọ gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọjáde tí sì ń sọ̀rọ̀, ìbá ń sọ bàtàbàtà. Làbí ń béèrè lọ́wọ́ wọn pé kí lẹ́sẹ̀ Mudiru? Ẹ̀jẹ̀ káyé gbọ́ àbí ń ka tíra?
Ẹ jẹ́ káyé gbọ́ àbí ń ṣe kútúbà. Àbí ń sòdodo. Àbò ń ṣe tẹ̀fùsírì. Lẹ́sẹ̀ Mùdírù. Àjòjọ.
Bàbá Mudiru Markaz, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lẹ ìfẹ́ ẹnu mọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ti lẹ ìkórìíra mọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ti lẹ ìbánisọ̀tá mọ́ ọ̀rọ̀ yìí, wọ́n ti lẹ àfẹ́ gbọ́ mọ́ ọ̀rọ̀ yìí. Nínú àánú tọ́lọ̀ ń ṣe fún bàbá Mudiru Markaz, ẹ lẹ́nu dáadáa. Ẹ bá rí gbogbo àwọn tó ń jáde tí wọ́n ń fún Mudiru lésì, tó ń kálukú tó bá ṣe prógámù rẹ̀, ayé kì í gbọ́. Ọjọ́ tó bá lóun sọ̀rọ̀ sí Mudiru, ayé fẹ́ gbọ́ ta lọ sọ̀rọ̀ sí, báwo ló ṣe sọ̀rọ̀ sí. Tí wọ́n bá ti sọ̀rọ̀ sí Mudiru, wọ́n ní fọlọ́wà. Àwọn ọmọ yìí ó sì ó sì gbọ́nà ń tóbi. Ṣé wá rí ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ìjà? Bàbá Mudiru, ẹ̀fẹ̀ mi yín balẹ̀. Mudiru ẹ̀ ń ṣe ṣíà. Ọ̀rọ̀ tó kílẹ̀ lọ̀rọ̀ yìí. Wọ́n ní tẹ́ bá ní ṣíà ní mí, ṣíà Ali ní mí, ṣíà Fatima ní mí. Ṣé Mudiru Markaz nìkan lọ́wọ́ akọ́kọ́ wí? Ọ̀rọ̀ tí Mudiru wí, Imam Shafi'i nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin ta ní nínú Islam, àní Malik, àní Abali, àní Abu Hanifa, a sì ní Imam Shafi'i. Tí ẹ bá ṣe ìbánisọ̀tá àti kódà ààrẹ mi tí ó sọ̀rọ̀ síta ni, tí ẹ bá wá ṣe yí pé wọ́n ti ṣe meeting, wọ́n ti ṣe meeting, wọ́n wá kóra wọn jọ ipe nísìnyí ẹni tó fẹ́ jà lọ́jọ́ tó ti pé wọ́n pè sí meeting, ẹni tíjà àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n pè sí meeting, ẹni tí ń wá bò ló ṣe fẹ́ tako Markaz wọ́n pè sí meeting, ẹni tó ponú jù lẹni tó jó ń súnfí tí ń bá wọn dá sí. Tó ní túnfí ọ̀bàtẹ̀ wá bú yẹn, ṣé sí àtọ́sí ọ lẹ́nu? Ẹni tó ponú jù lẹni tó jó ní súnfí. Kọ́lá àwọn ọmọ Markaz. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, Ẹ rí i pé kórìíra ni. Yorùbá ní kí la gbé, kí lẹ jù. Ẹ wá wo orin tí ń bẹ lójú bọ́ọ̀dù yìí. Bàbá Mudir Markaz, wọ́n ní tẹ́ ẹ bá ní ṣíà ni mí, ṣíà Ìmáàmù Ali. Kí ni ìtumọ̀ ṣíà? Ànsọ́rú wọ́n ní àtibáwù. Ànsọ́rú àtibáwù. Kí ni wọ́n pè ní ànsọ́rú? Alárànṣe. Àtibáwù, olùtẹ̀lé. Ẹ dákun, ẹ já béèrè lọ́wọ́ ara wa, ṣé Ali ṣe kìí ṣe bí ànábì? Ẹ Sayyidina Ali, ṣé kìí ṣe ẹbí ànábì? Àkọ́kọ́, Sayyidina Ali, ẹ̀gbọ́n ànábì ló bí, ọmọ rẹ̀ ọmọ ànábì ni. Ẹ Yorùbá ànábì dáadáa, ẹ Yorùbá ànábì dáadáa. Àlísẹ́ ọmọ ẹ̀gbọ́n ànábì ni. Ìyàwó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, òun ni àkọ́bí ànábì wa Muhammad. Ẹ dákun, ẹ̀ṣẹ̀ wo lọ́wọ́ àbí kẹ́yẹ̀ máa ran irú ìdílé òun ṣe? Ọ̀gbọ́sẹ́ ọ̀rọ̀ tó kílẹ̀ ní ibo ni mùdírù ti wá di ṣíà? Wọn ò pera wọn ní ṣẹ̀ẹ́yù, wọn ní ṣíà ti Ali, olùtẹ̀lé Ali, olùtẹ̀lé Fatima. Ali lọ́jà kò lára ànábì ni, àbí Fatima tọ́jọ́ máa ànábì gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́jà kò lára ànábì? Ẹ jẹ́ jọ bẹ̀rù Ọlọ́run. Ọ̀rọ̀ yìí ti ní nǹkan míì nú, etí bá mẹ́ńbẹ̀ ní kò sọ jáde. Tẹ́ ẹ bá rọ́mọ ṣé kádámù míì tọrọ òye ẹ fi lẹ̀. Àlífà ní ń wo òun, àlífà ní ń jà sí. Ẹni tí ń bẹ́ ń bi tọ́dọ̀ tiẹ̀, òun náà ní kódà àlífà. Èyí sì ṣe aṣíwájú mùdírù tá a sọ yìí pé wọ́n gbé mùdírù lé òkèèrè. Èyí sì ṣe àbítẹ̀lé mùdírù tá ní ìwọ lọ́kàn. Ẹ gbọ́ mi yé? Èyí ṣe aṣíwájú mùdírù tá ní wọ́n yàn ọ́ jẹ. Èyí sì ṣẹni tí wọ́n bí tẹ̀lé mùdírù tá ní wọ́n lọ́kàn. Ṣe mọ̀ yí pé náà ìbí ìmọ̀ọ́mù, ẹni tó bá jẹ́ igbákejì ìmọ̀ọ́mù, tí ìmọ̀ọ́mù bá ti ń pẹ́ lérí oyè jù, bíi kókúkókú ní ọmọ ṣe. Gbogbo ọ̀rọ̀ yìí nísìnyí, tájẹ́tì gbogbo àwọn tó ń dìde Mọ́kàsí Agége ni wọ́n fẹ́ dìbọn. Ẹni tọ́rọ̀ yìí ọ̀bá wáyé yóò lóun ń bìjà pé ọ̀rọ̀ kan ń jáde lẹ́nu ní ààyè Mọ́kàsí tí ó yẹ kó jáde. Ẹ dákun, àwọn ìwà wo ni mùdírù wù tóbi di ṣíà? Mùdírù ọ̀tàkọ mọ́lúdì ànábì, mùdírù ọ̀tàkọ Abubakar, wọn ọ̀tàkọ Umaru, wọn ọ̀tàkọ Usmanu, wọn ọ̀tàkọ Ali. Kí ló burú jù? Ṣé Ali kìí sọmọ Ali àti Abubakar, ta ló lọ́dọ̀ ànábì jù? Ta ló ka ànábì jù ní bíbí? Ọlọ́run sì ní káàlì yìí gbà, kìí ṣe pé gèfèrí ni. Tápé gèfèrí ni, ọ̀rọ̀ bíbí ọ̀kan ọ̀rọ̀ rìsáàlà ìsìlámíyà. Àlí gbà ọmọ tá ànábì bí. Mùdírù wa ní ṣíà, tẹ́ bá ní ṣíà ni mí, ṣíà Ali ni mí, olùtẹ̀lé Ali ni mí. Wọ́n sọ pé àwọn tako Abubakar, wọ́n sọ pé àwọn tako Umaru, wọ́n sọ pé àwọn tako Usman. Ọ̀rọ̀ yìí kílẹ̀ àbí kò kílẹ̀? Ọ̀dà tẹ́ ẹ bá wá ń dákọ̀ yìí pé mùdírù sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, kìí ṣe mùdírù nìkan. Imam Shafi'i, ẹ wojọ́ tó ti kọ orin yìí kalẹ̀.
Kí lórin náà? Kọlu tààrà fadita kulitu kálá mọ́rọ́bùdù díní wàlà ntì kọ́dí lẹ́kìntà wá lẹ́tù gèrà ṣáàkẹ́ kẹ́ra ìmáàmí wá kẹ́ra àdì. Nkànà ó bólúwàlì yẹ rọ́fúdọ́ fàyínà rọ́fúdí ìlàlẹ̀ ìbádí. Nkànà ó bólúwàlì yẹ rọ́fúdọ́ fàyínà rọ́fúdọ́. Ìkan nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin nínú Islam, òun lọ́kọrin yìí. Ó ti ṣe déédéé sí ẹni tí ó pè mùdírù ṣíà.
قالوا ترى فنتا قلت كلا.
Orin yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá fèsì fẹ́ni tí ń bú mùdírù. Ọjọ́ ni mùdírù wá dé ọyá, ẹ wá dá irú tí wọ́n ń ṣe ní kárìbálà, ẹ wá dá alẹ́ kalẹ̀ ní mọ́kàsí ká mọ̀ sí ká mọ̀ yàrá lọ́bẹ̀ẹ́jọ́ ni wọ́n ń bẹ̀. Ọjọ́ ni mùdírù wá ń gbé òkúta káàkiri tán ní àbí káwọn kírun lórí òkúta. Kọlu.
ترى فنتا قلت كلا.
Imam Shafi'i, àwọn èèyàn, Imam Shafi'i sọ pé àwọn èèyàn ní tàrà fadítà. Ìwọ Shafi'i o ti wà nù rọ́fídọ̀. Àwọn rọ́fídọ̀ làwọn tí wọ́n gbà yí pé Khalifa Islam lẹ́yìn ànábì òun ní tani o, òun ní Ali àti àwọn ọmọ ẹ̀.
قلت كلا.
Rọ́fídọ̀ òun ní kíni o, àwọn ṣíà. Kọlu tààrà fàdìtà. Èèwọ̀ Ṣáfì kọlu, àwọn èèyàn sọ pé tààrà fàdìtà ó ti gún rí kúrò nínú Islam, ó ti gún rí kúrò nínú sunna. Kúlítù kálá, Imam Ṣáfì ní kò rí bẹ́ẹ̀. Kúlítù kálá, Imam Ṣáfì ní kí ni o, kò rí bẹ́ẹ̀.
ما رفض ديني ولا اعتقادي.
Màrọ́dù díìnì, ègún rí ẹ̀sìn mi, ègún rí kúrò níbi Islam. Bàbá Mudiru Markazi náà ṣe kí ni o?
ولا
Wọ́n lè ti kọ́ di èsì ní àkídà sí à nínú ọkàn, èsì ní àkídà sí à nínú ọkàn.
لكن توليت غير شك.
Lẹ́kẹ̀ ṣùgbọ́n o tàwa lẹ́ẹ̀tù, mo nífẹ̀ẹ́ géèrà ṣákè, mo nífẹ̀ẹ́ tí ò sí ṣákàṣákù níbẹ̀, mo nífẹ̀ẹ́ tí ò sí ráìbù níbẹ̀, mo nífẹ̀ẹ́ tí ò ní ṣùkú, tí ò níyè méjì, mo nífẹ̀ẹ́. Lákìn tàwa lẹ́ẹ̀tù géèrà ṣákè, mo nífẹ̀ẹ́ tí ò ní ìrújú nínú, tí ò ní ká ṣe yè méjì nínú. Ẹ jẹ́ ń jẹ́wọ́ fún yín, mo nífẹ̀ẹ́ tí ò ní ká ṣe kí ni o? Ta ni mo nífẹ̀ẹ́ o? Khaira ìmáàmì.
إمام وخير هادي.
Khaira ìmáàmì, ẹni tí ń fi lóore jù nínú gbogbo àwọn ìmáàmù, mo nífẹ̀ẹ́ ìmáàmù Ali. Ọ̀gbọ́n ìmáàmù Ṣáfì ó ní mò ń ṣe ṣíà ìmáàmù Ali wa khaira adi, mo sì nífẹ̀ẹ́ ni tó lóore jù tí màá fi ní mọ̀nà, Muhammadu Rasulullah. Àwọn ọmọ yóò fi tòsí.
وخير هادي.
Ẹ má dáwọn yẹn da nǹkan rúmọ yín lọ́wọ́.
Nǹkan bẹ́ẹ̀ etí bá bẹ́ẹ̀ ní kẹ́ ẹ jáde kẹ́ ẹ sọ báyìí. Tẹnikẹ́lá mọ ẹni tí ń wà nífà àti mọ̀ tiẹ̀. Ọba kan ò sì ní jẹ bọ́ba kan ọba kú òun bẹ́ẹ̀. Kọ́yà bọ́ba kan bá kú òun bẹ́ẹ̀ kì í sọba òun lọ́kàn. Ọ̀gbọ́sẹ́ nkẹ́nà òfin wàlíyì rọ́fùdọ̀.
إن كان حب الولي رفضا.
Tó bá jẹ́ pé ká nífẹ̀ẹ́ ẹni Ọlọ́run, ọ̀gbọ́n mi yé, òun lẹ̀ ń pè níyẹn gún rí kúrò nínú Islam. Ṣé Ali èsẹ̀ ni Ọlọ́run? Ṣé Fatima èsẹ̀ ni Ọlọ́run? Ẹ dá mi lóhùn. Ṣé Ali kìí ṣẹni Ọlọ́run? Fatima kìí ṣẹni Ọlọ́run? Ẹ̀jẹ̀ Ànábì ṣé kìí ṣẹni Ọlọ́run? Ọkọ ẹ̀jẹ̀ Ànábì ṣé kìí ṣẹni Ọlọ́run? Ẹni tó yẹ pé njọ́tà Ànábì fẹ́ jáde, Àlí ló sùn lérí ibùsùn Ànábì, kìí ṣẹni Ọlọ́run? Wọ́n jà á ná mi ń bẹ́ ní àìdí hẹ̀.
إن كان حب الولي رفضا.
Ọjọ́ tá Ànábì fẹ́ ṣe híjírá, Ànábì wá wò yí pé ta lẹni tó lè tó gbangba sùn lọ́yẹ́, Àlí máa bọ̀. Àlí wá dúró lérí bẹ́ẹ̀dì mi, èmi ń jáde lọ, nítorí pé Ànábì mọ̀ yìí pé Àlí yìí ó fẹ́ràn òun, Àlí yìí ọlákin, Àlí yìí jagunjagun ni, Àlí yìí ó lè dáàbò bò òun. Ànábì ní kí sẹ́yìn náà Àlí kọ́ mọ̀ wá. Àlí tó fi ẹ̀mí ara rẹ̀ wéwu nítorí ìtànábì, ṣé kìí ṣẹni Ọlọ́run?
إن كان حب الولي رفضا.
Nǹkan Sórí tó bá jẹ́ pé ká nífẹ̀ẹ́ àwọn ẹni Ọlọ́run rọ́fúdọ́ ìdápadà ni.
فإن رفضي إلى العباد.
Orí rọ́fúdù tèmi, rọ́fídọ̀ tèmi ìlànà ìbádí, kìí ṣe ìlànà àkídà. Ìgúnrí tèmi yìí lọ sọ́dọ̀ àwọn ẹrú Ọlọ́run ni, Ibadu Rahman, àwọn ẹrú Ọlọ́run alẹ́dínà
يمشون على الأرض هونا.
Àwọn tí wọ́n máa ń tẹ̀lẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n èso ní jàgídíjàgan.
وإذا خاطبهم الجاهلون قالوا
Wọ́n ìsáká tọ́ba àwọn múlíjà ìlú náà báwọn aláìmọ̀ kan bọ́ ti ń wanu sí mùdírù la, àwọn ò ní bú yín, àní ṣépè fún yín, àmọ́ ní sàlámù Ọlọ́run fún yín, kọ́lọ̀ fọ̀nà mọ̀ yín. Nítorí pé kí la gbé kí la jù. Tẹ́ ẹ bá fẹ́ bá sí àjà, ẹ kọjá lọ ibi tí ó wà. Èwo lẹ́ wọ́n ń ṣe rọ́bùtù ọ̀rọ̀ ṣíà mọ́mọ́kàs? Bí àṣà àfa kan, ó lẹ́ni tí ọ̀gbọ́n, ẹni tí ọ̀gbọ́n, ẹni tí ò ní làákàyè,
فإن
ẹni tí ọ̀mọ ń tọ́. Mùdírù mọ́kàlì ṣe ṣíà kankan. Ọ̀gbọ́sẹ́ bíi ká máa sọ̀rọ̀ yìí pé ọ̀dà tọ́ba ní tọ́ba bí kájọ máa sọ̀rọ̀ àní ìbú lágbájá àlọ́ òbú ọ̀dà tọ́ba ní mo bú mo bú náà nù. Kéèyàn sọ̀rọ̀ gbólóhùn tọ́ba ní mo bú mo bú náà nù tó sì bú sọ́sọ́ dẹni tó bú. Ọ̀rọ̀ yìí ẹ jẹ́ kájọ gbé wọ̀ kó lóòbú yẹn káwa lóòbú yẹn àní ìbú àlọ́ òbú tọ́ba lọ́dà tẹ́ bá ní mo bú mo bú náà nù kí lọ fẹ́ ṣe. So a ti rí i pé ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ torí tọlọ́hun, ó ti ní personal interest nínú. Èyí tó dẹ̀ burú jù táwa ń sọ́ra, táwa ń sọ àwọn èèyàn lára ká sọ́ra mẹ́, òun ni kọ́ ọmọ ṣe ìṣe àrùn mọ́ lẹ́sà fìlìbọ́tì.
Kọ́ ọ máa sọ tí ò sí nínú ọkàn rẹ, kọ́ ọmọ náà ń bíjà Ìsìláàmù ní kó ní jẹ́ pé nǹkan nǹkan ní interest nínú ọkàn rẹ, ó burú púpọ̀. Ọlọ́run etí ẹ̀, ànábì etí ẹ̀, Ìsìláàmù etí ẹ̀, ọ̀tàkò ìmọ̀nì tó lálàáfíà. Kí lẹ́sẹ̀ mùdírù?
Ẹ jẹ́ káyé ó gbọ́.